Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ẹ dákun, ẹ dákun, ìjókòó yẹn tó fara balẹ̀ torí Ọlọ́run.
بسم الله الرحمن الرحيم. ألوكان نشوم موضوع.
Ìjọba kò tó gbẹrù tí ó rọrùn wá sí mọ́ ló lọ ní òde. Àbdùlígà ní ikú ayé sunkún, ire tó ṣe sílẹ̀ yìí ló fẹ́ kú. Lọ́jọ́ táwa náà bá fàyè lọ́lọ́, ṣé yóò yẹ wá bíi ti Gani? Gani tí mo wí ẹ foríjì mi, àwọn alálùfáà yìí ló lè yé. Nítorí Muhammed yá fi mi kọ́fíà ló fa sábàbí. Àlìhùmà náà bí lọ́kùnrin, àlìhùmà náà bí lóbìnrin, sàǹpálẹ̀ mọ́ fún jọ ẹ̀sìn. Torí jọ bá kú níjọ ẹ̀sìn tòní kálukú dé yan yẹ̀yẹ́. Wọ́n ní lọ́mọ yìí ti dàálẹ̀ lọ, wọ́n wá ní ẹ̀wà bá wa wẹ̀kú. Èèyàn bíi mẹ́rin ni wọ́n wẹ̀ wá. Lágbájá ò jẹ́ wá yàrá mi. Mi ò ní gbà kan rí abẹ́ mi kò lè ṣeéṣe mọ́ níjọ òun.
Bàbá ẹ lọ́wọ́ kí bàbá. Bàbá ní kọ́lọ́ kára ìbáríkà. Àmín. Alájà àwọn ìyá nọ́ọ̀sì. Ẹ máa bá pàdé ní social media. Makifọ́nà ọmọ lọ sọ́dọ̀ àfa àwọn apá àná ẹ̀wọ̀n Islam. Ẹ dákun, kò sáyè bí torí Ọlọ́run. Ẹ dákun, ẹ dákun, ẹ já jòkó ni. Àwọn ṣàdúrà ni, ẹ dákun. Ẹ dákun, àwọn ṣàdúrà ni.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. Ẹ dákun ká sọ pé Allahumma salli ala sayyidina Muhammadin
على سيدنا محمد
wa ala alihi
وعلى آله
wa ashabihi
وأصحابه وسلم.
wa sallim. Àwọn bàbá wa lẹ́yìn àgbà nígbà tá a ti mọ̀ ẹ́ wí ká pọ̀pọ̀ wí méjì sí i lápapọ̀ wa ọ̀yá jẹ́ mọ̀tò lọ́jọ́ ti lọ.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. آمين.
Àmín.
آمين.
Àwọn bàbá wa lẹ́yìn àgbà ti wà láàrin wa.
أدام الله حياته.
Gẹ́gẹ́ bí ètò tẹ́lẹ̀ tí gbogbo ẹ̀ ń wà látọ̀dọ̀ Ọlọ́run, òjò lójú dàkókò yìí, àwọn bàbá aládùúgbò la fẹ́ ṣe nírọ̀lẹ́ yìí. Wọ́n máa há alukur'an ní ewé kọ̀ọ̀kan ń kò sí pàdé àlàwà ṣe iqra'ul Qur'an was'al bi'il janna. Òjíṣẹ́ ńlá Muhammad
صلى الله عليه وسلم.
Bàbá ní bí wọ́n bá ti ha tó ti dọ́wọ́ wa, ẹ̀ márùn ní kálukú wa lápá rẹ̀, ẹ̀ márùn lápára rẹ̀. Níjókòó lẹ́wà yìí gẹ́gẹ́ bí ìjókòó mùsùlùmí, àwọn àfáà wa ti pọ̀ ní sọ́ọ̀bù bayan Wàtìbíyàn.
والتبيان.
Bàbá àlẹ́yà pẹ̀lú ọlọ́wọ́ dùgbọ́ fún yín.
آمين.
Ẹkú dárò kálukú kú dárò ọmọ ìyá rẹ̀. Ọlọ́wọ́ ṣàánú àwa náà.
آمين.
Ẹ dákun. Bàbá wa mùdírù ti wà láàrin wa. Bàbá wa àgbáyé. Bàbá wa Imam Ansar Islam ń gbọ́ làbárì látẹ̀kọ́. Bàbá wa Imam Ansar Islam ti Mìnà náà wà níbí. Bàbá wa tí bá ń bẹ lọ́wọ́ wa, àwọn bàbá ní ká dákun tó ní tọ́lọ́hùn, ká kí ilé márùn-ún, ká sì fi ìfarabalẹ̀ kí e. Kò sí nǹkan kan tí a lè ṣe alágbára kankan. A máa nu Ọlọ́run èyí tí gbogbo wa ń bá pàdé lára bọ́lá ti ṣe àfa wa Sheikh Abdulgani Zunurayn Àbọ̀tọ́.
Ọlọ́run, àánú rẹ̀ náà lójú wọn bá pàdé.
آمين.
Ẹlẹ́gbẹ̀já sami dáadáa.
آمين.
Wọ́n ní gbogbo àwa tí àwa ń bí, wọ́n ní ká dákun torí tọlọ́run ká béèrè, wọ́n ní ká lọlẹ̀, wọ́n ní kò sí pé àlùbáàlì la fẹ́ kí ká dákun torí tọlọ́run. Ká wo ibi tí ọba ẹ̀kọ́ mi bá ń bẹ ń bẹ, wọ́n ní ká lọ ibi tó bá gbẹ díẹ̀. Àwọn bàbá etí wọ́n ní kí n wí fún jàmọ́ nìyẹn. Bàbá wa Gbọdọ̀fù ni ó bẹ̀rẹ̀ Alukurani kíké fún wa gẹ́gẹ́ bí a ti máa ṣe. Bàbá lẹ́yìn àgbà tí ní omi nù. Àwọn tá a máa tì síwájú mẹ́ta mẹ́ta, èyí tí ó tẹ̀lé báyìí ni Istighfar àfàwà Musa àyìnbó rírọ̀. اللهم صل على سيدنا يا جماعة، اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله
وصحابه وسلم.
أستغفر الله إنه كان غفارا. أستغفر الله إنه كان غفارا. أستغفر الله إنه كان غفارا. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. محمد رسول الله صلى الله عليه وسلم. بسم الله الرحمن الرحيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
A máa lọ sọ́dọ̀ bàbá wa ní Gbọdọ̀fù. Oúnjẹ tí èèyàn bá máa jẹ là á máa fún un. Àfa wa tá a torí wọn jókòó lẹ̀, àfa Alukurani, Alukurani náà là á farabalẹ̀ tá a kì í. Ọlọ́run wọlé abá àfa náà ti máa kì í nígbà tó wà ń gbé sí ayé tí àkókò tó fi yí padà nísìnyí. Dákun Ọlọ́run àti àwọn méjèèjì tí ó kún àfa wa, Ọlọ́run dákun bá wa ṣàánú gbogbo wọn.
آمين.
Yọ́nú sí wọn.
آمين.
Ọlá Qur'an al-Azim.
آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Bí gbogbo wa ti pọ̀ tó yìí ká pọ̀ bàbá bisimilahi wọ́wọ́lá fún bàbá wa àgbà Mọ̀lánà Sheikh Muhammad Kamaluddin Al-Adabi àti gbogbo àwọn tí wọ́n ti lọ lè bá wọn lápapọ̀. Bisimilahi Rahman rahim. Qul huwa Allahu ahad.
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Àwọn bàbá wa alájà àgbà tí àjòkó tí wọ́n ní òní kí Ọlọ́run má jẹ́ kí ẹ̀mí wọn kò fún wa.
دام الله حياته. آمين.
وموت الطفل للأبوين جرئ وجرئ القلب آلام ونكمة. Ìwé eléyìí ọlọ́mọ fi sọ kankan yín má.
آمين.
Bisimilahi yìí láfi fún bàbá wa alájà àgbà.
بسم الله الرحمن الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. اللهم اجعلنا من المفلحين في الدنيا والآخرة.
Èyí táwọn kéwòn okùn mẹ́rin tí wọ́n kì í wọ́n ní kálukú wa ká múra. Àwa tí ọba sí Al-Qur'an lọ́wọ́ wa, àwa tí ọba sí Al-Qur'an lọ́wọ́ wa, gufranaka rabbana, gufranaka rabbana, gufranaka rabbana, gufranaka rabbana, gufranaka rabbana, gufranaka rabbana. غفرانك ربنا، غفرانك ربنا، غفرانك ربنا، غفرانك ربنا، Lágbára Ọlọ́run lágbèrè láàmú lọ sí àkótó. Ọlọ́run sì yọ̀ǹda fún wa.
Àmín.
Ọlọ́run ṣàánú àwa náà.
Àmín.
Wọ́n lọ Kùránì ọ̀hún.
Àmín.
Kútùbà ni yọ tẹ̀lé báyìí. Ẹni tí Kùránì bá kú lọ́wọ́ rẹ̀. Tó ẹ̀yin náà là ń dúró dè. Ọlọ́run ṣe ojú àánú rẹ̀ wò wá.
Àmín.
Akájú àánú rẹ̀ kù lára wa.
Àmín.
Síjú àánú rẹ̀ wò wá Ọlọ́run.
Àmín.
Àlékún àánú rẹ̀ lára wa dákun ṣe fún wa.
Àmín.
Wọ́n lálẹ́ Kùránì àfáà Sheikh Abdulgani Lónìí àti àwọn àfáà wa méjèèjì tó kún wọn.
Àmín.
Ọlọ́run sábà wa kẹ́ gbogbo wọn. Ẹ̀mẹ́sẹ̀ àmín.
Àmín.
Ọlọ́run bá wa ṣàánú wọn.
Àmín.
Àwọn àfáà ní àmọ́ nǹkan kan nípa ara wa. Kò sí ẹni náà tó mọ nǹkan kan nípa rẹ̀. Wọ́n sọ yóò lọ yé nígbà tí wọ́n tún wá wọ́ lẹ́gbẹ̀ẹ́. Wọ́n wá fi kún pé bá a bá tiẹ̀ wá mọ̀ náà kí la lè ṣe sí i. Bàbá mọ nǹkan kan pa ara rẹ̀ kí ló lè ṣe sí i. Á ń bèlè àti ẹ̀mọ́. Ọlọ́run Allah yatawalla salihin wọ́n lọ máa ń mójútó lé àwọn ẹni rẹ̀. Ilé àfa àwọn sọ́kà dàdàlẹ́ dàpọ̀lọ́ mẹ́jọ dàwó. Alukurani náà ti ń délẹ̀ báyìí, ó ti délẹ̀. Àwọn méjèèjì tí wọ́n tẹ̀lé àfa tí wọ́n jọ rìnrìn àjò, àwọn náà ní àfa wa Sheikh Abdulaziz Ọmọ Ẹkùn àti àfa wa Sheikh Nuruddin Abdulrahman owó tútù. Ọlọ́run bá wa yọ́nú sí wọn. Ẹ dákun, èyí tó dáa ní ká mi ó kóbi dáadáa. Àwọn àlọ́ sọ́dọ̀ wọn àlùfáà wa nísìnyí, wọ́n ṣe kútùbà alukur'an fún wa. Ọlọ́run o, Allahumma arhamna bil Qur'an.
Àmín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين. Kútùbà Kùránì ni pẹ̀lú àṣẹ àwọn àgbàlagbà bàbá wa Khalifa àgbà náà ni wọ́n fẹ́ wáyé nísìnyí. Àwọn tó ń ti bẹ́ẹ̀ bàbá wa àgbà tí wọ́n ní àyè yìí ní àná níjẹta, bàbá wa Al-Mufti Al-Awwal, ọlọ́mọsá wọlé àlùbáríkà àjòkó yìí àti àlùbáríkà oṣù táwa ń bẹ́ẹ̀ bá àṣàlékún yọ̀ọ́nù ìkẹ́ fún wọn. Ọlá tuntun Al-Qur'an al-Azim.
آمين.
Lápapọ̀ wa bisimilayi kúlọ̀ aláwọ̀ kọ̀ọ̀kan fún bàbá bisimilayi rahman rahim.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àmín. Lábẹ́ bẹ́ẹ̀ bàbá wa àlífà àgbà tí wọ́n di àwọn àgbàlagbà mú tí wọ́n di àlífà gbogbo wa lé ní.
أدام الله حياته.
Ẹ̀mí gbogbo àti ìfàyàbalẹ̀ àtàláfíà bá ṣe fún yín.
آمين.
Ọlọ́run wa bá wa sẹ́rù eléyìí máa fún yín láàrin wa.
آمين. آمين.
Ọlọ́run kọ́ dákun kọ́ bá dákun dákun lọ́lọ́run. Akin kù sùúrù. Àfààní ọ̀dọ́lámọ̀rọ̀ bí wàjà falkọ́nà. Wàfí má kọ̀dọ̀ rọ́bùnà má kọ̀dọ̀. Ọlọ́run masaba kí afa wa tí wọ́n lọlé Ọlọ́run.
آمين.
Ọlọ́run tó gba Qur'an lẹ́sìn. Wà wọ́n náà bẹ́ẹ̀. Wọ́n pé Mọ̀lánà Sheikh Adam Abdallah lórí nígbà tí bàbá wa Eléyìlá, bàbá Mísánà tí wọ́n síwọ́ ọsẹ́. Bàbá Sheikh Adam wá dé àyè yìí láti wá bá bàbá wa Al-Mufti Al-Awwal kẹ́dùn. Mọ̀ wá rántí pé njọ́ náà gbólóhùn kan tí wọ́n wí lẹ́sìn orin kan wọ́n ní wọ́n wà jámúná min al-ka'abati àgbà la kalamu minna wala ìmáàbò. Irú bẹ́ẹ̀ náà lélẹ́yìí. Ọlọ́run mọ́sá wọlé àtúgbò Al-Qur'an lásìn wọlé àṣẹ tí ń bẹ lẹ́nu àwọn àgbàlagbà. Apá wa Abdulgani Àbùtó zọ́nù rẹ̀ ọlọ́run mọ́sá bá sàlùkù fún wọn.
آمين.
Ọlọ́run bẹ́ẹ̀ yín wọn jẹ́.
آمين.
Ọlọ́run àlùbákà àwọn ẹni Ọlọ́run. Àgbẹ̀sẹ̀ dáwà dání ọ̀kan náà ara wa nìyí. Ọlọ́run abẹ́ Ọlọ́run bàbá Ọlọ́run má tún jẹ́ ẹ̀rá tẹ̀yìn kú mọ́ ọlá tó gbà tó hàn lásì.
آمين.
بسم الله الرحمن الرحيم.
آمين.
اللهم ارحمني بالقرآن.
آمين.
واجعله لي إماما ونورا وهدى ورحمة.
آمين.
اللهم ذكرني منه ما نسيت.
آمين.
وعلمنا منه ما جهلت.
آمين.
وارزقني تلاوته آناء الليل وأطراف النهار.
آمين.
واجعله لي حجة يا رب العالمين. اللهم أصلح لي ديني الذي هو عصمة أمري.
آمين.
وأصلح لي دنياي التي فيها معاشي.
آمين.
وأصلح لي آخرتي التي فيها معادي. واجعل الحياة زيادة لي في كل خير، واجعل الموت راحة لي من كل شر.
آمين.
اللهم اجعل خير عمري آخرته وخير عملي خواتمه.
آمين.
وخير أيامي يوم القيامة يوم ألقاك فيه.
آمين.
اللهم إني أسألك عيشة هنية وميتة سوية غير محزن ولا قادح.
آمين. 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 آمين.
اللهم إني أسألك خير المسألة.
آمين.
وخير الدعاء.
آمين.
وخير النجاة.
آمين.
وخير العلم.
آمين.
وخير العمل.
آمين.
وخير الثواب.
آمين.
وخير الحياة.
آمين.
وخير الممات.
آمين.
وثبتني وذكر مواسيني.
آمين.
إيماني.
آمين.
وارفع درجتي.
آمين.
وتقبل صلاتي.
آمين.
واغفر خطيئاتي.
آمين.
وأسألك العلى من الجنة.
آمين.
اللهم إني أسألك موجبات رحمتك.
آمين.
وعزائم مغفرتك.
آمين.
والسلامة من كل إثم والغنيمة.
آمين.
من كل بر والفوز بالجنة والنجاة من النار.
آمين.
اللهم أحسن عاقبتنا في الأمور كلها.
آمين.
وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة.
آمين.
اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معصيتك.
آمين.
ومن طاعتك ما تبلغنا بها جنتك.
آمين.
ومن اليقين ما تهون به علينا مصائب الدنيا.
آمين.
ومتعنا بأسمائنا وأبصارنا.
آمين.
وقوتنا ما أحييتنا.
آمين. آمين.
واجعله الوارث منا.
آمين.
واجعل ثارنا على ما ظلمنا.
آمين.
على ما ظلمنا وانصرنا على ما عادانا. ولا تجعل مصيبتنا في ديننا.
آمين.
ولا تجعل الدنيا أكبر همنا.
آمين.
ولا مبلغ علمنا.
آمين.
ولا تسلط علينا ما لا يرحمنا.
آمين.
اللهم لا تدع لنا ذنبا إلا غفرته.
آمين.
ولا حاجة إلا من حوائج الدنيا والآخرة إلا قضيتها.
آمين.
يا أرحم الراحمين.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة.
آمين.
وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين. آمين.
وصلى الله على نبينا محمد
صلى الله عليه وسلم.
آله وصحابه الأخيار وسلم تسليما كثيرا.
آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
Àmín. Àwọn bàbá ní ká ṣe àmín mẹ́ta mẹ́ta. Àmín. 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 Àbá wa Sheikh wa Mufti Ondo State. Bàbá wa Bàtútà wọ́n ti dé, wọ́n ti jòkó lẹ́sẹ̀ bàbá ọlọ́wọ́n sànù yín sí i. Àbá wa Tẹ̀kútù àwọn náà ti wà ń bí láti Àjà ọlọ́wọ́n sàlẹ̀kùn dáadáa fún yín. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún yẹn ṣe àmín. Ẹ dákun torí tọ́lọ́. Àwọn bàbá ló dáa púpọ̀. Ẹ̀san kan ò sí lọ́dọ̀ ẹnìkan àbí lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n lé ní kọ̀ọ̀kan wa ká dákun ká fún Ọlọ́run bí ìṣẹ́jú 5 sí i. Bàbá wa Sheikh Adékílékún àfáàgbà ìṣẹ́jú kan sí kejì sí mẹ́ta wọ́n sọ̀rọ̀. Bàbá ní lẹ́yìn bẹ́ẹ̀ èyí tó wá tún ṣe pàtàkì nínú ọ̀rọ̀ ẹ gbọ́ nísìnyí. Wọ́n lọ dáa bẹ́ẹ̀ kọ́lọ́hún wọn dákun ìdílé ẹnì kọ̀ọ̀kan wa náà ní dà. Al-Qur'an, tafsir al-Qur'an bil-Qur'an. La khayra fi qira'atin bila tadabbur. Gbogbo ntẹ̀yìn bá ń kà tí ọba ronú sí kò sóore ń bẹ̀. Ẹlẹ́gbẹ́ farabalẹ̀ tó lọ́lọ́run. Iṣẹ́ tí wọ́n rán mi ní jẹ́. Wọ́n ní kẹ́ ẹ dákun tó lọ́run kẹ́ ẹ farabalẹ̀ ẹ gbọ́n tó kàn.
Mo wá bí wá kéwú, mo wá sin àfa wa àgbà, bàbá Sheikh Kamali Adam. Mo ti dúpẹ́ pé mo máa ń dúpẹ́ pé bàbá mi mú mi lọ ilé kéwú, ó tó wá mi wá lọrin, ó tó wá jọ̀rọ̀ bàbá mo ti kéwú. Bí ìbá ṣe pé khalifa, èmi ò bá sọ pé mo ní sọ kankan. Buhari ọmọ Musa nìyí. Àbá Bàtútà mufasiru gbogbo Ìkàrẹ́, mufti Oǹdó ni. Àbá bàbá wa àlífà sọ ní òjé sáfún mọ́. Wọ́n ní mo dá mà púpọ̀. Tábàjídé wà sí wọn ní ma bọ̀ lọ́dọ̀ àwọn. Ẹ̀yin náà mo kí kò rọ́jú. Sàgá bàbá ń dá nǹkan kan. Kàsídà náà ní tún ti jókòó. Olùkàlùkù ló ní tó mú lára bàbá. Àwọn olùwàsí àgbáyé ní Bàlúùrù Kàrímù ẹ má jáyò. Bàtìsàfùkùn lè mà jáfà. Nígbà tí bàbá kọ́ olùwàsí àgbáyé ní àrúdù lẹ́gbẹ̀ẹ́ mọ́tò tí wọ́n parí. Kàsídà tí olùwàsí àgbáyé kọ́kọ́ kọ́ nù. Ẹnìkan tọ́ka sí ọwọ́ ló ló ń gbọ́ lẹ́nu olùwàsí àgbáyé mọ́dà. Irú sáríkà ìlú níyàwó ni. Mo máa ń bá jí nǹkan lọ́dọ̀ mi náà ọ̀dà bẹ́ẹ̀. Olùwàsí àgbáyé ká òun wò ó dìgbà mi. Olóhùn yìí wá ní bàzú oní fàhádà Kamaludin.
فهذا كمال الدين أطيب ناسخ.
Àbújá taqiyu walam yaskut ala thawbi ìlwasf.
تقي ولم يسقط على ثوبه الوسخ.
Ó lò ní jámù sàgbékéwù kò sí púpọ̀. Ó ní ẹni tí mo ń wò ní Kamaludin.
وهذا
Ẹlẹ́yìn náà kọ́ tiẹ̀, ó fi tiẹ̀ kọ́ parí ẹ̀ pé oníkèrè kàmá ká ní àyà màlá yìí nà fàṣù mọ́ra tiẹ̀ sẹ́ tiẹ̀.
وهذا كمال الدين أبيض ناسخ.
Ọlọ́run ajé àgbàlú.
تقي ولم يسلك على ثوبه الوسخ.
Òun làbò tó jọ àbúyàtù náà bàbá funfun kínníkínní, wọn ló dúdú kirikiri, wọn ló pupa yóyóyó. Kamaludin abuyanu náà sọ àbó ṣe kan pálapàla rí bẹ́ẹ̀ náà làbòtó takiyu ẹ̀jẹ̀ bá 13,500 500 naira lákàntì ẹ̀.
تقي ولم يسلك على ثوبه الوسخ.
Bàbá olówó yẹn ti sin náà ló kọ́ òní lájọ kéwú. Nígbà tẹ́mi délé kéwú tó lọ́dún kẹrin lòún délé kéwú o. Ó ní takiyu alájà àgbà bẹ̀rù Ọlọ́run. Àbòtó wà bẹ̀rù Ọlọ́run.
تقي
Ó ní àbùkọ̀ kárí.
ولم يسلك.
Àṣẹ ìtàn tí mo kọ sí bàbá wọn, mo kọ sí ní South West. Ipe wọn háyà mọ́tò fún mi. Àṣẹ òbí bẹ́ẹ̀. Mo tún wá kọ́ pé from láti pálọ̀ àlájì àgbà. Àṣẹ kò rí bẹ́ẹ̀. Àṣẹ aago 3 òru. Àbáàbò tó dé sàwọn. Àwọn ará èrèlé wa ní bàbá sẹ́ ń bọ̀ wá fún wa sí sẹ́mi kọ́nà pọ̀ la ilaha illallah. Ó ní mo ti dé sàwọn, ẹ máa retí mi. Láàrin 30 ìṣẹ́jú Ọlọ́run ti mú lọ. Àwọn èèyàn wà máa gbé ṣe àbọ̀wọ̀ asọnù ni. Wọ́n máa wá sọ́nà ojú ọ̀nà náà. Àwọn ará ti òkèèrè lóko ti pè wá kó ń bọ̀. Àwọn akàbùkù. Kódà wọ́n sọ pé nínú sẹ̀ríà wọ́n ní bẹ́ẹ̀ bá kú tó bá wà ní ọkọ̀ ojú omi. Tí wọ́n á bẹ̀rẹ̀ pé kó láti débi tá à ń lọ jẹ́ lọ́dọ̀ tó la. Ó ó àlùfíkì wọn lọ́nà máa dá yìí la ànàkùnmọ̀lá. Ẹ̀jẹ̀ tí kì í ànàkùnmọ̀lá. Wọ́n ní ká wẹ̀ ẹ́ nínú ọkọ̀ ojú omi, ká fi aṣọ sí la, ká fi lọ́fíńdà sí, ká kírun sí la, ká jù ú lómi, ká jù ú lómi. Àbọ̀dọ́ Ọlọ́run wa ní ó fúnka ló wò ní Ọlọ́run ni ó ń fúnra ẹ̀ lọ́wọ́ akọ̀. Dr. Abdulaziz ọmọ mi súnmọ́ ó súnmọ́ ajá náà sí ọdún máa kò tó ló sọ fún mi. Ọlọ́run ló wakọ̀. Ọlọ́run wa nílò àwọn àbòtó ẹ̀sìn kú rẹ̀ ni. Kìnìkan máa sọ pé wọ́n gbígbó lọ. Wọ́n wá bá mi tó gbé dìmọ́ kí báyìí. Àkíyù. Wọ́n wá kírun ní Ìlọrin, wọ́n kírun tó wá ń pè mí lọ́sọ̀kọ̀ pé sẹ́ẹ̀ ti kírun. Mo lè mi ò bá wọn àwọn ti kiri sí.
Bẹ́ẹ̀ ni wọ́n kírun London láì bẹ́ẹ̀ ni wọ́n kírun ní Abidjan, bẹ́ẹ̀ ni wọ́n kírun ní Kotonu. Ayé tẹ́wà gómìnà wa débi láyà náà, ọwọ́ àbáyé kírun ayé àgbàlọ́ ayé alájà àgbàtà wà má tóbi bọ̀. Ìyókù tó tó bá wọn àti bá sẹ́yìn àdé sọ kankan. Bàbá ní 55 èèyàn tó dúró kó làwọn jẹ́ pòfẹ́sọ̀ àmẹ́jọ ti máa gbára dání bàdékele kó náà àfúnná ọ̀sọ́ àwọn 52 ọmọ pé òun lọ́ọ̀yà òun lójú ẹ̀ tọ́rọ̀ àmẹ́jọ máa gbára dání kí lóun fẹ́ máa sọ mọ́. Ẹkú sùúrù bàbá adólùbàlà, ẹkú sùúrù. Wọ́n ní ọmọ Musa mo gbádùn wá sí ẹ lónìí. Bàbá wa Oníkìjìpá mo kí, bàbá agbódò mo kí. Subhana rabbika àpàdé lọ́la èmi náà bá yín dé àbòtó. Àwọn ọmọ mi ní ọmọ mi kan ní òun náà ó sì kankan. Wọ́n ní wọ́n ti ṣe é lu èkó. Ó ní kí n sọ fún àlìfà jẹ́jẹ́ pé òun ní skul lẹ̀ ọmọ tí mo bí òun ó mú ọmọ àbòtó kan sọ́dọ̀ tí bàbá bá yọ̀ǹda òun ọ̀tọ̀ tí èyí jáde yunifásitì. Òun wàá sọ pé àyè tó ń bá kú o nǹkan tẹ̀ ń wò yìí kẹ́ẹ̀bí tó máa bòtó. Àwọn ní o ti ṣe kankan lọ́la torí pé wọ́n ti kó secret. Wọ́n ní bàbá àbòtó kèé ọjọ́ bàbá gbọ́ lẹ́mu yà sukùl tẹ àdáfẹ́ òbí ni wọ́n ti.
تقي ولم يقتر على ثوبه وسخ.
Ìyàwó ẹ̀ Àwọn àmì èkó wa sọ pé àwọn ò dẹ̀ nǹkan wò tó bá yá ọlọ́ba àforíjì.
آمين.
Ọlọ́ba sọ bàbá wa àlefa ń bẹ sọ pé ẹ dá mi mà ẹni ò jẹ́ sáfù yẹn mọ́ àti sọ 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 èmi pẹ̀lú ìdájọ́ wa ń bí àbí bí sàkágbégbé jókòó níbí àwa la mà bí mọ́mọ́ ẹ̀dínlẹ̀ ti jókòó àwa la mà bí sẹ́ Ibrahim káwọn ti jókòó àwa la mà. Subhana rabbika rabbil izzati sallu ala nabiyil karim.
الله عليه وسلم.
Allahu akbar. Allahu akbar.
الله أكبر.
Bàbá wa àfáàgbà ni wọ́n sọ̀rọ̀ mu. Dákun Ọlọ́run, àlékún àlàáfíà. Ẹni tí bá ń fi àlàáfíà kó ló ṣe ámínà. Bàbá wa àgbà, bàbá wa àfáàgbà Adékìlẹ́kùn, mọ̀jì wọn jòkó lé máa wòran ta. Ẹ máa wojú wọn lè lábí ẹ ké.
بسم الله الرحمن الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Jama, iṣẹ́ yọ kan tó kù náà ni kì í sì ṣiṣẹ́ tó pọ̀. Àfa àgbà ti tún sọ nísìn ẹ̀wọ̀n tí wọ́n bá ń bí àkáǹtì àfa Ọlọ́run sì ta wọ́n lọ́rẹ ọmọ tí ń lọ bí 17. Ẹnu kọ̀ọ̀kan tí wọ́n ń rí ilé kí wọ́n lè ní dá sí lákòótó. Àwọn ọmọ ń bẹ, ìyàwó ń bẹ. Ẹni Ọlọ́run bá ti rántí ń ṣe lágbẹ́lẹ́ ní bàbá wọn. Mo fi Ọlọ́run bí ọmọ ti lọ ìjókòó tiẹ̀ náà ní dàrú.
Àmín.
Bàbá wa lẹ́sẹ̀ àgbà ní fèrè tí wọ́n fa jáde látọ̀dọ̀ Ọlọ́run wọ́n ní wí ẹ dákun Ọlọ́run mọ̀ ọ́ ó sì máa tó ní. Mọ́nà olè mọ̀jú sún òsán níbẹ̀ máa bọ̀. Ẹni tó bá ní nǹkan ẹnu bàbá Adékèlé kò mo ti kọ́ gbọ́ gbólóhùn tí mo yá de ẹni tó bá ní nǹkan tí wọ́n ń sahun ẹ̀ kò lè mú ń dábàá bú sọ́lọ̀. Àbá abúwo ni àwọn afáwa ṣàlàyé rẹ̀ wọ́n ní tí ń dábàá bú ni pé tí n bá mú èyí tí mo fi ṣe tọ́ Ọlọ́run, Ọlọ́run ní sèmi ìmọ̀ ní wíwù. Àmì ni ó bá mú un tí ò wojú ẹ̀ wọ́n máa ń yú ọ̀ sún ànáfsì ọ̀gbìnláyíká ọmọ ìmọ̀lẹ́dùn. Bá a ti jòkó lẹ́yìn náà, bàbá ní bá a ti jòkó lẹ́yìn ká dára wa pọ̀ mọ́ Ọlọ́run. Ìtọ́ ọba ní ìwọ náà pílẹ̀jì ẹ̀ fábùkù. Wọn náà sọ bí ìtí ń jòdòdò wọn ní sọ sọ tiẹ̀ bí bàbá ti ní kí n wí nù. Ìwọ tó ọba ní ah mí mo ní nǹkan báyìí ṣe ṣe nítorí tọlọ́run ilé ẹni kọ̀ọ̀kan wa náà ní dàrú.
Àmín.
Àfà Musa inú ìdọ́ 20,000 naira.
Àfa wa Musa Ainu Lido 20,000 naira.
Allahu akbar.
Wọ́n náà ní bẹ́ẹ̀ kú tiẹ̀ náà lẹ́ẹ̀báyìí.
Àmín.
Ẹlẹ́kùnrin ṣe amínà.
Àmín.
Ẹrù yìí pọ̀, àmọ́ gbogbo ẹni tó bá ti sọ pé òun ò ní ṣe wàhálà nínú ayé, òun fi ọ̀rọ̀ òun lẹ̀ fọlọ́hún. Bàbá ní ayé ní ọ̀padà fi mú gbolè wájú ẹ̀. Ló kọ Albatuta Islamiyya Foundation, Islamic Foundation tí mú fi Ondo dálẹ̀, ₦50,000. Ọ̀nà wà bí jẹ́mẹ́ pé Allahu Akbar.
Allahu akbar.
Ọlọ́wọ́ dùn tẹ̀yìn náà.
Àmín.
Ẹja ṣe amínà.
Àmín.
Mo ní tí mo lè ṣe, àwọn èèyàn wò wá lágbàáyé. Àáfàá wa tí wọ́n ti pilẹ̀ Alukurani fún wa, bàbá wa gbọ́dọ̀ fún wọn ní ₦10,000.
Allahu akbar.
Allahu Akbar, Allahu Akbar.
Wọ́n ń béèrè account number online. Wọ́n ń béèrè account number online.
Àáfàá wa ṣéèkù Sọ́yìn Bayan, àwọn ẹni ₦10,000, ₦10,000.
Allahu akbar.
Wọ́n ní wọ́n ń béèrè account number ní online, wọ́n sẹ́ wọ́n fún yín nísìnyí. Àáfàá wa alómọ́tà, wọ́n ní tàwọn náà ní ₦5,000. Àáfàá wa alómọ́tà ní ẹ̀rọ náà ọba ẹ̀sùn àáfàá wa ẹ̀dẹ́gbẹ̀ẹ́ account number. Ìmáàmù Ansar Islam lẹ́kọ̀ọ́, ₦50,000. Àáfàá wa Ismail tí máa ra dẹ́ta fún wa, òun náà ní ₦5,000. Àáfàá wa bàbá wa Oníkíjìpá, àwọn náà ní ₦5,000. Ẹ̀rú ọlọ́wọ́n ọba kan ó ti dé àyè ₦1,000. Intihau bil adabi lájà, ₦20,000. Àáfàá wa Mashhur al Adabi láti kó ₦5,000. Àáfàá wa Hussein Ẹlẹ́sìnlá, ₦5,000. Wọ́n ti lọ ọlọ́dún àfọwọ́fẹ́ ká papọ̀ sí i. Àáfàá wa Sheikh Abdulrasheed Yusuf al-Imam, wọn náà ti sẹ́ndì tẹ́lẹ̀, wọ́n tó 5,000 mi wá ẹ̀ẹ́dẹ́kọ̀tà nígbà lọ́wọ́ mi. Rawdatul Adabiyya látòṣogbo tí Imam Ali Abdulsalam, àwọn náà ní